Mò ń gbọ́ ohùn, òun ṣe mí ṣọmọ ẹnìkan. Èyí ṣọmọ ẹnìkan. Ayé lula nana ekele mama hiraka. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, aráyé fúnra. Nana nana raka. Wèrè lára ìta máa pè é, ará ilé ló mọ̀ ọ́ lámòdì o. Àmódì. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí. Ó tún buyọ̀ sí.
Yé, Morocco. Motirọ́lá, kí ló dé, kí ló dé, kí ló tún ṣẹlẹ̀? Motirọ́lá. Ah, Jésù, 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 ṣàánú. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé, ọkọ mi? I'm here. What is it? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Ah, Jésù gbà mí. Kí ló dé? What is it? What happened? Dá mi lóhùn, dá mi lóhùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tí? Kí ló dé? Kí ló dé? Ẹ́?
Ẹ gbọ́ kankan.
Gbọ́ kí ni? Níbo? Níbo?
Ìlù yẹn ni, ìlù yẹn, ìlù ń dún. Èèyàn kan lùlù, èèyàn kan lùlù létí mi.
Ìlù yìí again?
Mummy, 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 wọ́n
Ìlú ọkọ,
mummy, mo ṣọ́ pé ibi kò lẹ́gbẹ̀ẹ́ bíbá iná tí ń lu ìlú yìí.
Kò sílù kankan bí kankan. Kò sílù kankan níbù kankan. Óyá, óyá, díjú ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, ọba ayérayé, ọba ìyanu, bá ní dúró tọmọ yìí.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí. Ó tún buyọ̀ sí.
Mummy, ẹ tí ì lọ ṣẹ́ ni.
Báwo ni? Ẹ mi ò lọ lénìí.
Mo fi kíní
It's my off day. Báwo ni?
Fine, mo wà.
Wá, ṣo gbàdúrà kó tó kúrò nínú yàrá?
Mummy, mo ti gbàdúrà láàárọ̀ yìí.
Because àdúrà òun ni ọba, òun dẹ̀ ló ń ṣẹ́ gbogbo ogun láyé. Ṣé gbogbo àlá tó lóun lá tó ń gbá kan ń ṣe gbá kan ló tó bá ti pray, Ọlọ́run á bá ẹ lé gbogbo ẹ̀ dànù. Ó gbọ́ mi ń sìn yàn.
Mummy, mo ti gbọ́ yín. Mo ti gbàdúrà láàárọ̀ yìí. And again, every time ẹ máa sọ pé àwọn ayé kan, àwọn ló wà nídìí ọ̀rọ̀ èèyàn, àwọn kinní kan ló dá, èèyàn kan búburú kan, èèyàn kan. Ẹ dúró ná mummy, ṣé a lè fi ọlọ́pàá arrest wọn ni? Kí ni iṣẹ́ àwọn EFCC àbí àwọn SARS tó lè lọ arrest wọn kó bá wọn sọ̀rọ̀ náà? Kó yé disturb life tèmi. Every time wọ́n máa ní ayé kan, àjẹ́ kan, kinní kan, kinní kan. Kó bá ṣe rí ká fún wọn lówó kó Fèmí sílẹ̀. Mummy ẹ.
Àmọ̀pé Àdé, if only you know, ọmọdé ló ń ṣe ẹ́. Ṣorí àwọn tó pè ní àjẹ́, tá a pè ní ayé, àwọn tí wọn ò kì í fojú rí ni.
Mummy, tá a bá lè fojú rí wọn, a máa wá àwọn tó máa bá wa bá wọn sọ̀rọ̀. Kó bá wa bá wọn sọ̀rọ̀, èmi gan lè fún wọn lówó, tá a bá ọ̀pá ẹ̀ lè fún wọn, bóyá ẹ fẹ́ ṣe favour yẹn fún èmi, èmi á transfer owó account mi fún wọn. Kó fi mí sílẹ̀, kó jẹ́ kí n rí ilé ayé tèmi gbé náà. Wọn ò lè máa ní mí lára, mummy.
Can you just listen?
Tí bá ti fún wọn lówó, a máa dọ̀rẹ́, àjọ máa mọ̀.
Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n àti wọ́n dọ̀rẹ́.
Mummy, I will give them money.
Jésù mi ò ní jẹ́ kí wọ́n àti wọ́n dọ̀rẹ́. You just don't know.
Mummy, máa fún wọn lówó, kò lè yé yín.
Let me tell you, these people are wicked.
Ah!
Wọn ò kọ̀ kí nǹkan bàjẹ́ pátápátá.
That's why tí mo ṣe máa fún wọn lówó. Tí bá fún wọn lówó, kó lọ fi take care ara wọn kọ́.
They don't even need your money.
Oh, they need to freshen up.
Ó ṣe dáadáa fún wọn. Ó ò ṣe dáadáa fún wọn. Ìkà tán bá máa ṣe wọ́n á ṣe é. Ọlọ́run nìkan ló lè gba anybody là lọ́wọ́ wọn. Wọn ò kọ̀ kí nǹkan bàjẹ́ dànùdànù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń lálàá, tó ń gbá kan ń lé ẹ, kíní kan ń lé ẹ yẹn, kò ń ṣojú lásán. Àdúrà la máa fi jagun. And that is why you see me praying all the time, and I want you to do that as well.
Ó dáa, mo ti gbọ́, mo ti ń gbàdúrà, mummy. Màá máa gbàdúrà lọ.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà ẹ̀.
Ẹ á tún máa bẹ̀rẹ̀ wọn pásítọ̀ náà kó bá wa bẹ̀ wọ́n.
Ìwọ náà ṣiṣẹ́. Tó gbọ́, life is not about bed of roses. You need to pray.
Mo ti gbọ́, mummy.
Thank you. Níbo lẹ wá ń lọ?
Mo fẹ́ lọ wẹ̀ jàre because mo ní àti jáde.
Ìwà wá wá wá, níbo lẹ ń lọ?
Mummy, Mo fẹ́ lọ rí Henry, èmi àti ẹ̀ ní date.
Talk about the devil. Bá mi sọ fún wípé ó ṣe gan-an ni tó ti bu iyẹ̀pẹ̀ lémi dání, má ṣe ṣégè fún.
But ẹ̀yin gan understand irú iṣẹ́ tó ń ṣe. Èmi fúnra mi gan ò tí ì rí now. He's always travelling here and there. Ní òun lọ sí Abuja ọ̀la, he's going somewhere else. Okay, mo ti gbọ́. Mo máa jíṣẹ́ yín fún.
Ẹ ṣé mà. Girlfriend Henry.
Mummy, ẹ wo, jẹ́ kí n lọ wẹ̀.
Tell him what I said.
Màá jíṣẹ́, mummy, I'll tell
All right, love you. Ọmọ tí ò mọ nǹkan kan nìkan lọ arrest wọn. Bàbá ẹ̀ ló máa lọ arrest wọn.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ara ẹ̀ fura.
Madam, good morning, ma.
Kúdí káàárọ̀. Kúdí, kí ló ṣe fún breakfast?
Spaghetti and chicken, ma.
Spaghetti and chicken. Ṣé mi ò ti sọ fún ẹ pé kò má máa ṣe spag fún mi mọ́ fún breakfast? Mo ti sọ fún ẹ pé noodles ni mo prefer. Ṣé tí ń dùn ẹ ní òkè ń gbọ́ràn ni?
But madam, ó ní mo ṣe fún last week, ẹ dẹ̀ enjoy dáadáa tó lè mo fi ṣe again.
Ṣé nítorí pé mo enjoy ẹ ní last week, o believe pé mo máa tún enjoy ẹ ní week yìí? Kí ló fún ẹ ní assurance gangan pé nǹkan tí mo like ní last week máa like ẹ ní week yìí? Ṣó sick ni? Etí ń dùn ẹ ní òkè ń gbọ́ràn ni?
But ẹni enjoy.
Will you shut up? Mo tún wá gí òfẹ́ máa gbọ́ mi lẹ́nu, ó sick ni. Ṣé fún ní gbògiri kan tó wọ bí ni? Àbọ̀ òun wà létí ẹ̀. When I'm talking, you listen.
Okay, ma.
Idiot òṣì, bó ṣe rí olójú pọ́n. Kó ṣì kúrò wájú mi jàre, kó lọ sóúnjẹ gidi fún mi. Ó dẹ̀ ń bá mi ági, ìwọ ló fẹ́ jẹ́ ni. Bó ṣe ń rìn, a máa fẹsẹ̀ súnlẹ̀ játijàti. Nonsense person.
Yeah, I like the kind life wey I dey live now. Oh. Yo yeah, yo yeah.
Jọ gáàjì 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 wà níbẹ̀ jọ. Àkọ́kọ́ níbẹ̀ ẹni rè kọrin yẹn, ṣé o mọ bó ń ṣe position rùn wa kó tó sọ fún ọkọrin? O máa kọrin náà, oh, life the life you dey live now, oh yeah, oh yeah. Ọ̀dẹ̀ rí wọ́n wà wo life wọ̀ wá ìwọ rẹ̀ jẹ́ lọ́wọ́ wa lọ sínú òrùn wà tó padà bọ̀ wà á rà 50 litre of diesel, wà wá rọ̀ síbi hotel ti bẹ̀rẹ̀ sí kọrin, you live the life wey you dey live now. Wà á máa pariwo nínú òrùn, wà á láàgùn bí tẹ́lẹ̀ sọ́fọ́ ẹni rẹ̀ ṣe kiri lè bá kẹ̀kẹ́ jẹ bó wà á dé, wà wá rọ̀ sínú mìkíánó jẹ, wà wá start ìdá, wà máa enjoy inú sọ wà máa pariwo, wà á pariwo sọ́fọ́, I love the life wey I dey. Oúnjẹ kó máa kọ́ mi sọ́fọ́, I hate the life wey I dey live now. Kó yé mi o, kó yé mi o, I hate the life wey I dey live now. Kó yé mi o, kó yé mi.
Shut up, shut up. Ṣé o mọ̀ pé Ìjẹ̀bú, ṣé o mọ̀ pé máa ń sọ fún ẹ pé o ti stupid?
Lọ́nà sí.
O dẹ̀ tún stupid lọ́wọ́ ń sìn.
Bíṣẹ̀lẹ̀.
Jẹ́ kí n kọ́ correct ẹ̀ fáwọn nǹkan kan.
Okay.
Diesel, not ìdísù.
Níjẹ̀bú language nílìṣàn, ìdísù la máa ń pè.
Mo ti ṣe wọn kí mo sọ tẹ́lẹ̀ pé Ìjẹ̀bú yẹn kò ṣe subtitle.
No, lọ́dọ̀ wálé máa gbọ́, lọ́dọ̀ wálé Gbàdàmọ́sí, ìdísù lára ìdísù wa.
Ní ìdísù.
Bẹ́ẹ̀ni.
Alright, tẹ́ bá ra ìdísù tán, bóyá kẹ́ ra Dixon mọ́. Sórí orin tèmi wá ń kọ.
Bẹ́ẹ̀ni.
Adjacent ni. Ah, sorry, word and opposite ni.
Opposite bóyá jẹ́ word and opposite.
Good. Sórí bẹ́ẹ̀ mi ṣe ń kọrin yẹn sìn, ó ní bórin yẹn ṣe lọ tèmi mọ̀. Bẹ́ẹ̀ tí bí wọ́n ṣe wà ń sìn, mo lè sọ nǹkan fún ẹ ń sìn tí wọ́n máa rò pé mò ń ṣépè fún ẹ. Mo lè ní kò ní dáa fún ẹ ń sìn.
Ẹni dáa rẹ.
Ọ̀dẹ̀ ni ẹ ni.
Ọ̀dẹ̀ ni ẹ.
O stupid.
How was one stupid?
Àlórí ẹ ò pé.
Orúkọ rẹ pé.
Mo lè sọ fún ẹ pé orí ẹ ò pé.
Orúkọ rẹ pé.
Mi ò dẹ̀ mí ní ẹ.
Mi dẹ̀ mí ní ẹ.
Gbẹ́nu lọ.
Gbẹ́nu lọ.
Ìyà ń jẹ ọ́.
Ìyà ń jẹ yín.
Ibi tó stupid sí Ìwọ fẹ́ stupid.
Ẹ ya wèrè. Yes ma.
You see?
Yes ma.
Ṣé mọ́tò tí mo ní pé kí wọ́n fọ̀ fún mi lélẹ̀?
Mo ti fọ sí nǹkan mú, I'm cleaning it up.
Ò ń sin mi jẹ.
Rárá mà.
Ṣó stupid ni?
Rárá mà. Nǹkan clean it up.
Jọ̀ọ́ wá wá mọ́tò fún mi jàre.
Yes ma.
Can you imagine?
Gbé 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 wọn gbé jáde.
Shut up.
Yes ma. All right ma.
Ìjẹ̀bú wọn ni kò wá gbé kí ni orí ẹ̀ ò pé.
Gbé kí ni wọ́n rẹ̀.
Mọ́tò mi gbá o.
Ṣẹ̀ṣẹ̀ ń drive o.
Ó jẹ̀bi. Ṣáà ti sọ fún ẹ̀sìn. Àfi mọ́tò tèmi gbá o.
Mọ́tò àwọn oníyàwó ń ra o. Kó ní wà kó wà rọ́bíṣì wà náà ń ra o. Gbé bọ́dì ẹ̀ lọ́ ń pe mọ́tò yìí, gbé bọ́dì ẹ̀.
Gbé fún ẹ kúrò ní.
What?
Ṣo fẹ́ gbọ́ òótọ́? I have missed you so much. And tí bá sọ fún ẹ pé mo máa ń rí ẹ lójú àlá ní gbogbo ìgbà, mo mọ̀ pé ò ní believe me. Tí bá dẹ̀ ti wá sọ fún ẹ again pé ó dàbẹ̀ ni pé ìfẹ́ ẹ ti fẹ́ máa yà mí wèrè wà ní mò ń parọ́. But the truth is I love you so much. I just cannot get you out of my head.
Are you for real? Really? I'm happy to hear that now. Of course.
Sweetheart.
Yes, darling.
Kí ló dé tó ṣe kúkú fẹ́ mi sílé àti ẹnì kájọ máa fẹ́ra wa? Because mi ò wá okay pẹ̀lú gbogbo bá ṣe ń ríra wa yẹn. I am supposed to be your wife by now.
Babes, kí ló bá ẹ lẹ́rù náà? Jẹ́ kí n sọ fún ẹ, kò sẹ́ni tó lè gbà kàtà lọ́wọ́ akitì, kò sẹ́ni tó lè gbọmọ lọ́wọ́ bàbá ọmọ, bàbá ọmọ ló lọ́mọ, kò sẹ́ni tó lè gba èmi Henry lọ́wọ́ ẹ̀. I love you so much and you know it. Okay, ìwọ náà jẹ́ ká ti bí ìṣáná kí èso ògùn náà. I mean, kò sí bí mo ṣe lè busy tó, mo máa wá time láti pè ṣá. In a day mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́ta abẹ́ẹ̀mẹ́rin, alright? And kí ọ̀sẹ̀ tó parí tó, kò sí bó ṣe lè rí, kò sí bí mo ṣe lè busy tó, màá check ẹ lẹ́ẹ̀mejì. Ṣé kò yẹ kó ti bẹ̀yẹn fúra wípé I love you so much and of course nobody can take me away from you. So why the insecurity?
Mo understand, but that is not enough. Ìyẹn ò tó mi now. Báwo ni mo ṣe máa ní pé mo lọ́kọ tẹ́ pórí fóònù kan láti máa máa sọ̀rọ̀ every time? There's no way for me to touch you. I cannot feel you. I cannot do anything orí fóònù every time. Kò tó mi o, mi mọ́ rọ́pá o.
Mo ti. Okay. You want marriage?
Yes, I want marriage.
All right. Let's get married next month.
Tell me you're joking.
Let's get married next month.
I mean, next month be Ola.
Next month, to date time. And I mean it.
Oh, thank you, darling.
Oh, baby.
So you're not joking?
I'm not joking.
Oh, thank you, darling.
Yes, baby. Stop. Stop. What? No, she's fine. She's fine. Are you okay? Stop it. Stop it. She's fine. She's very fine. She's very fine. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, no, ẹ má wọlé, ẹ má wọlé. Mo ti kí ló ṣe ẹ́? Mo ti. No, she's fine. Mo ti.
Nara kere mama hira kaya. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ara ẹ̀ fura.
Wọ́n lọ sọ fún òun ló GPR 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 jẹ́ sọ fún ènìyàn máa lò nìbàdàn ilé ọ̀ràn Ọpẹ́yẹmí Pópóọlá ló máa gbé nìyàn sí. Àǹtí, àǹtí, ṣé wàá òkè?
Àlọ́ ò ní wà òkè. Ṣó sick ni? Kí ni problem ẹ náà? O ò dẹ̀ kọjú sí mọ́tò tó ń wà.
A lè jọ wà nínú mọ́tò kí n sọ ká àwọn ní méjì wà nínú mọ́tò ká máa jọ sọ̀rọ̀. Ṣé ẹ wà ókè? Ṣé ẹ nà máa ń gbìyànjú àti sọ̀rọ̀?
Yé! Ò ní nọ́mà, idiot òṣì. Tó bá bí ẹ̀dá ìwọ fi mọ́tò mi l'accident kó wà wá kú.
Ẹ wọ́n sọ fún wọn ṣe insurance mọ́tò yìí.
Orí ẹ̀ ò pé. Oníwàkuwà òṣì. Tó bá bí ẹ̀dá sẹ́mi tún sọ fún ẹ, fi mọ́tò yẹn kó fi ha. Ìgbà wo lè máa tẹ́ bẹ́ẹ̀ love tank kiss? Ó lánú ẹ gbàgà òṣì, òun béèrè mi normal. Ò ní normal.
Òun ṣe mí ṣọmọ ẹnìkan.
Ẹ̀rẹ́nu ẹ̀gúngún.
Èyí ṣọmọ ẹnìkan.
Tó bá bí ẹ̀dá, mo tún sọ tó bá bí ẹ̀dá, ìwọ fi mọ́tò mi ha.
Alula, nana ekele mama hirakana. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ ara ẹ̀.
Délé.
Ma.
Yes, kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣọmọ mi?
Ẹ jẹ́ kí n ṣàlàyé dáadáa ma. Ṣẹ́rí, I'm not going to say much ma. Nítorí sọ fún ọ kí n sọ̀rọ̀ jù wọn sọ̀rọ̀ mi.
Sọ fún mi jọ pé ká ló lọ sí kan wọ́n lọ́mọ èdè tó sọ. Mo ní kí ló ṣọmọ mi?
Ẹ jọ ma, ẹ má bínú ma, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ṣẹ́rí, I don't have much to say, but torí má sọ̀rọ̀ nǹkan sọ fún ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù nítorí sọ fún mi.
Délé, will you just shut up? Mo bí kí sọ lọ́wọ́ ẹ̀ òun ká lòlò. Alẹ́ ṣé ẹni mo ní kó máa ṣe mí báyìí ni? Àbí ní òṣìwò ló ń sọ? Mo ní kí ló ṣọmọ mi? Òun ló wà lókè yẹn, kò lè sọ̀rọ̀, kò lè wò mí, kò bá mi sọ anything. Kí ló ṣe?
Ah, irun gbìyànjú àti sọ bẹ́ẹ̀ kí n sọ̀rọ̀ jù náà, wọ́n á ti sọ̀rọ̀ jù, ẹ jẹ́ má jẹ́ kí n sọ anything, ẹ jọ̀ọ́ torí ẹ jẹ́ kí n drive mi ṣe dúró yìí.
Délé.
Ma.
Ìwọ ni driver. Ẹ jọ kúrò nínú ilé ni. Ibo ló gbé lọ?
From the word kẹrin ẹ sọ́nà, ẹ jẹ́ kí n gbìyànjú. Ṣẹ́rí, lákọ̀ọ́kọ́ èmi lè driver wọn, èmi lè gbé lọ sọ́dọ̀ Mr. Henry. Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Mr. Henry.
Ọ̀dọ̀ Henry ló gbé lọ?
Bẹ́ẹ̀ ni.
Délé, o ṣe. Ṣọjà. Ṣó lagimọ? Ṣó fi nǹkan pa lára ni? Délé, kí ló sọ ọmọ mi?
Ẹ̀ nítorí sọ fọ ìtàrí mi wá ẹ̀ ní sínú ilé bottle water rẹ̀ mú so mi mú ẹni tí fẹ́ ẹ̀ nọ́mbà mi.
Ó ní kò ní yẹ. Ó dàbí kò ṣeré ni. Ṣé o bá wọn bí ẹ ṣeré ni? Ṣé o pé mo rán fẹ́ kí fojú sunkún ọmọ mi? Ó lè sọ nǹkan tó ṣe fún mi.
Ìtàrí mi wá, ìtàrí mi wá,
ìtàrí jọ, Délé jọ.
Mi sì nínú ilé bottle water rẹ̀ mú kódà mi mú tán.
Délé, Délé.
Ẹ pe nọ́mbà wọn.
Délé, bọ́sà máa lu ẹsẹ̀ léṣe lọ́sàn-án
yìí. Mímọ nọ́mbà, ẹ pe nọ́mbà wọn, mímọ wọn o.
Olúwa ṣàánú mi, má jẹ́ ìfọ̀rọ̀ sunkún ọmọ. Kí ni màá ṣe? Who do I call? What do I do?
Délé Karo. Where will you be phone?
The number you're calling is not available. To send a voice SMS at regular call charges, please stay on the line. Otherwise, hang up now.
Ta ni mo lè pè é sí? Okay. The number I have called is not available.
Hello.
Hello, Nífẹ̀mí. No, kò sí nǹkan kan. Jọ̀ọ́, ṣé ẹ̀gbọ́n ẹ̀ ti dé?
Ọkọ yín? Ah, ó possible kó jẹ́ wípé conference tán lọ fún ni kò tí ì jẹ́ kí wọ́n gbé kọ́. Ṣe mọ̀, Abuja jìnnà. Wọ́n tó kúrò ní airport kan tó dé conference, ó lè jẹ́ pò tí rí wọn. Ẹ̀yin má worry, wọ́n máa pè yín padà.
Ah, jọ̀ọ́, mo máa need kó ṣe favour kan fún mi.
Wàá bá mi gbé fóònù lọ fún un pé mo fẹ́ bá sọ̀rọ̀.
Ẹ lè bá wọn sọ̀rọ̀ because.
Ẹ náà wàá kọ́ gbé fóònù lọ bá ní pé mo fẹ́ bá sọ̀rọ̀ because mo ti miss ẹ̀.
Ó ti pẹ́ tán ti sùn. Ẹ̀yin náà mo sọ gbogbo wàhálà tán ṣe fún yín, conference gbogbo ẹ̀. Ó ti rẹ̀ wọ́n náà. Ó ti pẹ́ tán ti sùn, so ẹ jẹ́ kán sùn. Tó bá dọ̀la wọn máa pè yín.
Tó bá dàárọ̀. Okay, kò sí problem. Tó bá ti dàárọ̀. Bá mi sọ fún pé mo pè é. Mo dẹ̀ ní pé mo miss ẹ̀ gan pé so kóun náà try kó pè mí padà.
Okay, máa jíṣẹ́.
Ó ṣe gan.
Can you imagine? Yeah. That's the I song I love you. Oh, dear. Hey, baby.
Henry. What? Ṣé àbí kí tú ṣé kí n pè padà ni? Henry, Henry.
Ọ̀gá nìyẹn. Ah ah. Ah ah. Ẹ káàbọ̀, sir.
Báwo ni?
You're highly welcome, sir.
I hope you're okay.
Ah, I'm lovely. I'm hypertensively okay, sir. Yeah.
You what?
I'm hypertensively okay, sir.
Ìwọ ló mọ̀. Ó yá gbà. Take your time. Tó bá ti ṣe díẹ̀ kó bá mi kẹ́rù yẹn wá.
All right, no problem, sir.
Thank you very much.
Àbúrò iṣẹ́. Ah, hello. Very lovely boss, man. Wọ́n ní tó bá ti ṣe tán, kò take time ẹ̀ kó bá mi káwọn ẹrù yẹn wá. Ah, hello. Àwọn ọ̀gá mi á máa fẹ̀ fún ni wọ́n á padà ní hypertension. Wọ́n á ní wọn mọ̀ kú tó pa wọ́n. Ayé ló máa jẹ kú ọ̀gá mi mẹ́.
Yeah. Ah, it's a lie.
It is.
Oh, ọmọkùnrin yìí.
Are you my
How are you? Àbọ̀ kò dá báyìí o. Bí mi àti sọ̀rọ̀ láàárọ̀ yìí ò ló máa dènà.
No, I just decided to surprise you. Especially ọmọ mi tó máa ń sọ pé daddy ńkọ́, mo miss yín, ìgbà wo lẹ máa dé? So, mo fẹ́ surprise.
Ìwọ àtọmọ ẹ.
And by the way, where's my daughter?
Ah, ah. Mo ti rọ́lá ló béèrè tó fi dà halẹ̀ gàràgà. Ó ti jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́.
Oh no.
Ẹ calm down. Mo mọ̀ pé kò ní pẹ́ dé.
Okay, it's okay. Torí òun gangan. All right. Jẹ́ kí n fi yẹn wá sáré lọ relax kí n sùn there. Torí tó bá máa fi dé òkun, wọn máa bá mi rojọ́ báwo làbújá ṣe rí all this.
Ẹ̀yin náà ti mọ̀. Ẹ luggage yín dà?
No, má worry, security máa gbé yẹn wá. It's okay.
Okay, ẹ kémi náà lọ bá yín wá nǹkan tẹ́ máa jẹ. But before then, ẹ jẹ́ n wá lọ bá yín bọ́ aṣọ yín.
Ṣé aṣọ ló fẹ́ bá mi bọ́ ni àbò fẹ́ gba nǹkan mi?
Kò sí ìtòkùn ẹ̀. Èmi mo ṣáà nìkan mi.
All right.
Sójọ́.
Like top yìí o. Ah, perfect size mi.
Ó máa fit.
Ẹ náà ti tó náà, ah ah, pẹ̀lú àdúró yìí tó ti mú, túwò nǹkan tó tún mú sí.
Ẹ kí ló kún ẹ̀ ń bẹ̀? Kí ni tiẹ̀? Alára ò lára ń rò ó.
Ọwọ́ epo.
Ẹ̀yin fífi yín nìkan tó mú yín tẹ̀ ń jà ń sẹ̀. Ṣé mo complain pé ó pọ̀ jù ni? Ẹ ní ìdá tí máa jà o. Mo bó ṣe tún mọ́ lójú. Ọkùnrin ń jowó obìnrin, obìnrin náà tún ń jowó ọkùnrin. Kí lẹjọ́ ń dù? Ṣé mo sọ fún yín pé nǹkan tẹ́ ẹ̀ ń rà ti sùn mí ni? Ẹ mú nǹkan tẹ́ bá fẹ́ mú, ẹ má jà sí.
Ìtura Ọlọ́run ṣe gan jàre.
Ó dà pé lè máa fine o.
Ẹ ó fine bọ́ lẹ́yìn tí ẹni mò ń wò ó, mo mọ̀ pé mi ga.
Ẹ ṣé o ti wọ̀ wò ó ti rí?
Ètò mú ti tó, àtàrọ̀ ló ti ń kó ló ti ń kọ́ ọkùnrin náà, ọkùnrin ń wọṣọ jù.
No, agbádá ló máa ń wọ̀.
Ló ṣe?
Are you okay? Ẹ dẹ́rù bà mí. Kí ló ṣẹlẹ̀? Kí ló fi ṣe náà? Ìṣọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló? Kò dẹ̀ ti káyà mi sókè náà. Àwọn sales kìíní ìdáná wọ́n wá kà kí ló ṣe.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ọmọ, ọ̀rọ̀ tó sọ lẹ́ẹ̀kan kù díẹ̀ káàtó.
Kí ni mo sọ?
Pẹ̀lú adúrú nǹkan tọmọ yẹn rà fún ọ, o kàn sáré change attitude bẹ́ẹ̀ yẹn, kàn bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí just like that.
Ó fún ní ìṣòro ẹ̀kọ́ máa ń yà mí lẹ́nu. Jẹ́ kí ló rà? No, ṣé kò kí ń ṣe wèrè ni? Ṣé kò kí ń ṣe wèrè ni? Wọ́n bó ṣe display bẹ́ẹ̀ yẹn náà. Ẹ gbà mí. Àbí mo tún rò pé ṣé kò ṣe pé torí pa ti kó aṣọ tó pọ̀ lóye sáré change ẹ̀ fún wa bẹ́yìn. Àbí kí ni wọ́n fi?
Ọmọ, I can't even say, but ìyẹn ò wá ní kó sáré change bẹ́ẹ̀ yẹn náà, kó kàn sáré conclude pé ọmọ yẹn ti ya wèrè just like that.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, èmi ò kí n bẹ́ni tí ó pè ṣe èyí tó pẹ́ gan mi tí bá wọn ṣe tán. How much more ẹni tí kò pè? Wèrè yẹn mọ ìwèrè láṣọ lọmọ yẹn. Ká má tẹ̀lé wà láàrin àwọn èrò. Ọlọ́run ti ṣe pé boutique la wà. Ká ní pé ibi tí ẹ pé event kan la lọ tó ti ṣe irú nǹkan bẹ́ẹ̀. Kí ló expect? Àwọn máa fojú wèrè wo gbogbo wa ni. Wọ́n ká má tiẹ̀ pàdé mọ́ tó yẹ wà yẹn. Mi ì lè bá ṣe mọ́, kò tiẹ̀ possible. Mi ì lè bá ṣe mọ́ o.
Kò sáré conclude just like that.
Ah, no, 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 mi ì lè bá ṣe
Nǹkan tó ti ṣe, ṣé ó ti happen lójú ẹ rí ni? Ó ti wá ń sáré conclude pé ó ya wèrè. Ó mọ bóyá ó kàn freestyle ni, bóyá ó kàn catch fun.
Ó ń freestyle. Ọ̀gá, ó ti yé mi. Ṣé kò pé ó ti ń ta sí wọ̀gán lọ́pọlọ?
No, kágbó ti ṣe bí ẹ̀ẹ̀mejì ń sìn ni mo lè sáré conclude pé bóyá nǹkan kan ń ṣe àbí èèyàn kan lè sáré conclude just like that pé ó ti ya wèrè.
Wo, ọ̀rọ̀ ẹ wọ́ ló yé o, bọ̀ èmi ń tèmi o, ká má pàdé mọ́, mi ò bá ṣe mọ́, kó máa lọ lù ẹ́. Mi ò lè bá wèrè ṣe o, mi ò lè bá wèrè ṣe, kò possible.
Bọ̀ ìgbà ìṣòro la máa ń mọ̀ èèyàn o.
Ok o, tó bá ti délé wọn kó lọ help ẹ, o ṣáà mọ ibi tí ilé wọn wà.
But you are best of friends now.
Mo gbọ́.
But time gangan ló ní ìdẹ now.
Ó ní ìdí ẹ, kò ń ṣe mí.
Ládùn shopping tó ṣe fún ẹ.
Tó yín dakọ̀ shopping yẹn dẹ̀ ń bí mi nú ṣá. Èló nìkan tó ṣe fún mi tí mo ò lè ṣe? Bóyá sọ shopping yẹn ó ń bí mi nú.
Bọ̀ ṣáà rántí pé nínú gbogbo nǹkan tara ìwọ ló kó èyí tó pọ̀ jù.
Ẹ̀ ń so.
Mo dẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé rọra mú rọra mú, ó ní pé ṣẹ́ni tó ń ra fún aṣọ ó ń complain pé ọwọ́ ń ro òun.
Okay.
What are you talking about? We are talking about my daughter here. Ọmọ tó tẹ̀lé ẹ tí nǹkan kò ṣe. Kò wá sọ fún mi pé ẹ ọmọ mi ṣe bákan. I am going to deal with you. I will deal with you.
Sir, I can explain, sir. Ohun ìṣẹ̀lẹ̀ gangan ṣe rí bá ṣe jáde, àwọn ọ̀rẹ́ wọn rè ṣe kí ìránṣẹ́ wọn kan jù wọ́n sí mọ́tò. Wọ́n sọ fún wọn gbọ́ ìlú ìlú yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ń parí sọ fún wọn gbọ́ ìlú yẹn, wọ́n sọ the first aid èmi lè ṣe kí wọ́n gbé wọn bọ̀ nílé.
Ṣé ọmọ kó o lọ́pọlọ gbọ́ nǹkan tó ń sọ? Àwọn ọ̀rẹ́ kan gbé wá, ó dẹ̀ lajúlẹ̀ wọn sá lọ. Ṣé ọmọ kó ọmọ ẹyọ kan tí mo bí nìyẹn? Tí anything bá ṣe ọmọ mi, I will deal with you, deal with your family. Màá make sure kó o jẹyàn. I'm telling you.
Ẹ̀wọ̀n èmi nìkan náà ni mo wà lórí ọ family mi.
Ìwọ nìkan ló wà lọ́wọ́ òbí ẹ, jẹ́ káwọn òbí ẹ mọ̀ kán lọ́mọ mọ́. That's a promise. I should come.
Calm down. Dele.
Eh? What did you say?
Jẹ́ kó máa lọ.
O tí jẹ́ kí n sọ̀rọ̀, ó ní kó máa lọ.
Okay. Ṣó ti rẹ̀ tí bá ń pè ẹ́ lórí fóònù tí mò ń sọ fún ẹ pé àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, màá ní sọ fún pé ọmọdé yìí, àwọn signs tó ń rí, àwọn reactions tó ń bring out, wàá máa doubt mi, wàá máa béèrè questions. Inú mi dùn wípé ìwọ náà ti dé, o ti fojú ara ẹ rí.
Now, if I may ask you, kí ló sọ pé ó máa ń ṣe òun tó fi ń ṣe bẹ́ẹ̀?
I don't know. All she says is the moment tóun bá ti gbọ́ ìró ìlù, kò yé òun mọ́.
Ìlù.
Ìlù. Where that is coming from, I don't understand.
Mo blame ọmọ yẹn o. Jọ sọ fún ẹ, ìwọ gbogbo ni mo blame.
Lọ́nà wo?
Nítorí àti ẹnujẹ tó máa pa ẹ́, òun ló ń bẹ́ ẹ lọ yẹn. Yes. How many times mo ti wọ̀n ẹ́ látọ̀dọ̀ ọmọ yẹn pé kó fọmọ yẹn sílẹ̀? Nítorí nǹkan tó rí gbà lọ́wọ́ ẹ̀, nǹkan tó fẹ́ jẹ kò jẹ́ ó gbọ́n.
Ṣe bóun ló ní orí òun kún ká bóun fà?
Àbíyàn máa rí fọ èèyàn nígbà mọ́.
Ok. Ẹ òun náà ló ń pa ẹ lọ yẹn, òun ló ń pa ẹ lọ yẹn. Ká náà mọ yẹn tó sọ pé ó yà wèrè, ká ló fèsì ẹni tó bù ẹ jẹ, wàá mọ nǹkan tí àtẹnujẹ tó fẹ́ fi pa ẹ́, wàá mọ nǹkan tó máa jẹ́ fún ẹ.
Ká ló bu èmi jẹ lẹ́nu ẹ̀.
Yes.
Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹjọ́ ta wá ní.
Ó jèrè ọ̀rọ̀ lára mi lẹ́nu.
Ó yẹ kó bu ẹ̀jẹ̀ ni, kó bu ẹ̀jẹ̀ látòkè délẹ̀ kó ba lè mọ nǹkan tó ń ṣe.
Wo èyí tó ń dunni ló pọ̀ lọ́rọ̀ ẹni o. Ebi ń pa èmi o.
Ebi ń pa ẹ́.
Ah. Ah.
Mo rò pé oúnjẹ kan ni mo bá yín rà dé kẹ́ tó tún wọlé wá bá sweetheart yín.
Kí wàá ń tiẹ̀?
Òfilẹ̀ wo ara nǹkan tí mò ń sìn nìyẹn. Ọ̀rọ̀ bí oúnjẹ bí oúnjẹ kò kúrò ní ayé ẹ̀. Àtẹnujẹ tó ń pa náà nìyẹn náà. Ó yá fílẹ̀ tiẹ̀.
So èmi nìwọ náà tọrọ pé ọ̀pá tínrín ló sọ pé nǹkan mi jẹun tó ń sìn.
Ẹ má bínú mà.
Yọ, kí ni problem ẹ?
Ẹ má bínú, mi ìfẹ́ kí ní block mi.
Ah, ó ti yé mi.
Wo wo wo, wà lọ bá oúnjẹ fún. Nǹkan tó wálé ayé ẹ̀ wá ṣe nìyẹn. Wà lọ oúnjẹ fún.
Ọmọ yìí, ṣé èpo tí ń gbé nǹkan súnmọ́ àwọn ọmọdé yìí? Orí mi lórí ìdúró ń dúró ńlá nítorí mi ń pè mí ṣe ìjẹun tán. Wọ́n ní ìbáṣẹ́ bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́, ẹ̀bọ̀n mẹ́ta ni kò ra o. Wàá ṣe ọkọ wá bá mi ná. Èmi lè sọ fún pé mi ẹ̀ṣẹ̀ jẹun tán. Tí fún àwọn ló ń pè mí yẹn o.
Ṣé o kì í ṣe bẹ́ẹ̀? O ti láìka àtẹnujẹ jọjọjọjọ. Pẹ̀lẹ́.
Babes, mo ò lè fi sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ọmọ yẹn sì máa wà ókè. Kí n tó fọmọ yẹn sílẹ̀, mo ní láti achieve gbogbo plans tí mo ní lórí ọmọ yẹn pátápátá.
Plan wèrè wo nìyẹn? Dá mi lóhùn. Irú plan wèrè wo nìyẹn? Plan tó ti ń plan for the past 2 years tí ò rí nǹkan kan ṣe. For the past 2 years ló ti wà lórí small business yìí. Ordinary ₦10 million ló lè gbà lọ́wọ́ ọmọ kékeré yìí. Ó ń tà ọmọ kékeré yẹn tì. Ó wá ń bá mi sọ trash. Ó sọ fún mi pé o ṣì ní plans. Irú plans wo lo ní? For God's sake, wo ṣe orí jẹ́ kí n sọ fún ẹ. Just take a good look at me. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ọmọ yẹn mọ́. Ọjọ́ kọjọ́ tí bá tún rí ẹ pẹ̀lú ọmọ wèrè yẹn, ọjọ́ yẹn ló máa mọ owó èèyàn tí mo jẹ́. I've had enough of this and it's over.
Ah, babe, stop ẹ. Ọmọ yìí ò tí bẹ̀rẹ̀ iṣẹ́. Kò ì bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹni tí ò ti bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo rí 3M gbà lọ́wọ́ ẹ̀. Tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ kan, sórí plan tí wọ́n ní fún ní family wọn ni pé òun ló máa head company bàbá ẹ̀. Ah! Tó bá fi lè head company yẹn, ibú owó dé, direct money ni. Wàá rí owó àyà ajá.
Mi ò fẹ́ owó.
Nífẹ̀ẹ́ mi.
Mi ò fẹ́ owó mọ́. I've had enough of this. Mo ti sọ fún ẹ. I'm done. We are done. As a matter of fact, we are done. Not me alone. We are done. We are both done. You're done with her. Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ẹ̀ mọ́. Jọ́ nítorí Ọlọ́run, for how long la fẹ́ ṣe gbogbo eléyìí? For the past 5 years, you're either with one woman or another. Ọjọ́ wo lèmi àti ẹ fẹ́ ṣègbéyàwó? Dá mi lóhùn. I am done.
Marriage.
Yes. Oh, marriage kọ́, ìkómọ ni. So kí ló fi pa àṣẹ tẹ́lẹ̀? What? It's high time you think about it. I'm sick and tired of playing around. Okay? It's high time we get married. Ṣé ti gbọ́?
Ah, dream ẹ yẹn ti big ju o. Dream ẹ yẹn big ju for this time o. Ah, marriage báwo? Kí la tí ní, kí la tí achieve? Dream marriage yẹn big gan. Èèyàn ní láti achieve kó tó bá ronú marriage rárá. Ṣé ló ń sọ yìí o? Mi ò lè kọrin kọrin o.
Irú ìlú wo ló sọ pé o máa ń rí? Tell me. Ṣé sakara ni, àpàlà ni, ìlú Òṣùgbó ni, ṣé jazz ni, àbí gángan?
Daddy, gángan tẹ́ sọ yẹn gangan gangan ni mo máa ń rí. Most times ìlú yẹn máa appear sí mi. Tí bá dẹ̀ ti rí ìlú yẹn tán, mi ò kí ń get ara mi mọ́. Àǹtí ìlú yẹn bá ń dún, máa ń dún bẹ́ẹ̀ ni pé orí mi gangan ló ti ń lù ú. Ó máa ń jẹ́ kí n wà disorganized. Mi ò kí ń mọ̀ nǹkan tí mo bá ṣe mọ́, daddy.
Can you listen to your daughter? Is she making sense? No.
Daddy, daddy, so nǹkan tí mò ń sọ ń sìn yín ni ẹ understand nǹkan tí mò ń sọ, ẹ believe me. Ṣe rò pé mò ń parọ́ ni?
Ah, o ò parọ́, ò ń wá irọ́ ni. Now, kí ẹ̀yin náà gbọ́, ká lè pé ó sọ pé òun rí lion, òun rí tiger, òun rí hippopotamus. I will say, okay, she has a point. Ó wá lóun gbọ́ gángan kíní kan. Ṣé bí tí wọ́n bá gbọ́ lùyàn máa ń jó ni? I mean, what's all this?
Báwo ló ń ṣe báyìí náà, Daddy Motírọ́lá? Ṣé bí mi ni mo wà nílé pẹ̀lú ọmọdé yìí? Èmi ni mo mọ nǹkan tójú mi máa ń rí tó bá bẹ̀rẹ̀ náà. How can you say you don't believe her? Tí ẹ listen sí kó jẹ́ kó ṣàlàyé tiẹ̀ náà. Ẹ́ o lè lóò gbàgbọ́ náà.
Oh, okay, I'll take you back to the memory lane. Listen. Ṣé o rántí n tí ọmọ yìí ṣe fún wa the other time?
Pẹ̀lẹ́ náà, ó
Doctor, báwo lẹ máa débì?
Pẹ̀lẹ́.
30 minutes ó ti pẹ́ jù. Ok, mo wá gbàdúrà 25, 30 to 25 minutes. Ok, a máa dúró dè.
Ó dẹ̀ rọra. Wá, wo, jẹ́ ká máa gbé ọmọ yìí lọ sí hospital. Jẹ́ ká máa gbé lọ sí hospital, mò ń sọ fún ẹ o. Ó ṣe máa lóun lọ, ó ṣe máa ṣé òun ló máa kọ́ wa kọ́ta máa ṣe.
Just calm down.
Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọmọ mi, pẹ̀lẹ́, máa bọ̀, máa bọ̀. Iyọ̀ àtọ́ mi báwo? Ó yá. Mo ti rọ́lá. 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 Ẹ́ mo ti rọ́lá. Ah, ó ṣe wojú mi. Ẹ́ ah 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 mo ti rọ́lá. Ah ah mo ti kú. Mo ti kú. Mo ti kú. Mo ti kú. Mo ti rọ́lá. Mo ti rọ́lá. Mo ti rọ́lá. Ah ah iná jó mi. Iná jó mi.
Leave am now, máa jí.
Bá mi jí.
Àní kò ní Máa jí sẹ́.
Ah, bá mi jí. Ah
Mo promise ẹ. Àní kò ní o.
Bá mi jí, bá mi jí.
Ah, mo kú. Ní sùúrù, máa nìṣó sálẹ̀. Máa nìṣó sálẹ̀, máa jí. Mo mọ́.
Ah, ṣé bí ẹ ṣe kú leléyìí lórí tá a sọ̀rọ̀ láàárọ̀ yìí? Ah, ayé mà ní ká ó.
Èyí tó ń dùn èmi jù, tó dẹ̀ ń dùn èmi gangan ni pé kọ́lọ̀ máa gé ọ̀rọ̀ kù disappointment láyé ẹ̀. Ẹ́ wọ́n sì promise mi lówó ń bì ọ̀nà gàjí o, mo ní mà máa fún ẹ lówó lọ́la. Mo dẹ̀ ní mo ti gbọ́. Èmi wá lọ ṣe àwọn plans orí owó yẹn. Ìgbé tó bá ti lè fún mi lówó, àwọn á jáde, madam ti lọ bí ọ̀gá ò sí lé. Èmi á dẹ̀ bọ́ sí gbòòrò ayé. Màá sáré lọ ṣe àwọn necessary tó ẹ̀kọ́ ọmọkùnrin sáré ṣe láàrin àwọn tiẹ̀. Àwọn tó yẹ kéèyàn fi dé, màá dẹ̀ sáré fi wọ́n dé, màá lọ pápápá, màá dẹ̀ bọ̀. Ẹni tó ṣe irú eléyìí ò máa ṣe dáa o. Ah, what a cumbersome volcano activity. Ah, ah.
Madam, madam, Bíbélì ó ní wípé.
Ẹni tó ṣe lè kú má kú mọ́.
Ẹ jọ̀ọ́ madam, tó lọ́nà ẹ̀gbọ́n sí lẹ́nu. Bíbélì ní lọ́rọ̀ láti gbọ́ àmọ́ ìyá láti fèsì. Ẹ jọ̀ọ́ torí ọlọ́ madam. Irú ẹ̀ má ṣe pèsè ẹ̀ má ṣe gate ẹ̀.
Ṣí gate ẹ̀ fún mi.
Má ṣí gate ẹ̀. Don't ever lock that gate. Má ṣí.
Ṣí gate ẹ̀ fún mi.
Ọ̀gá ní kí n má ṣí gate ẹ̀ fún yín.
Mo ní kó ṣí gate ẹ̀ fún mi. Tó bá ṣí gate ẹ̀ máa pa máa para mi. Ṣí gate fún mi.
Ọ̀gá ní kí n má ṣí. Mi ò ní ṣí. Mi ò ní ṣí.
Why are you doing this, my woman? Take it easy. Look.
Ẹ jẹ́ kí n para mi o.
It's okay, it's okay.
Jẹ́ kí n lọ para.
Your daughter, look at her.
Kí ni? Yé! Mo bẹ̀! Orí ẹ̀.
Motirola. What was that all about?
Ṣé ẹ mọ date ẹni ni? It's 1st of April, April Fool.
Ah! Get me a gun, I want to kill somebody. Get me a gun.
Mommy.
If you dare touch me, you must be a very stupid girl.
Mommy, Just having fun.
Idiot.
Fun?
Mommy fẹ́ pe ambulance.
Fun? Irú kérékéré rẹ ṣe, irú kérékéré yẹn, mi like irú kérékéré yẹn.
Ah! So ẹ fẹ́ pe ambulance, baby. But April Fool ni now. It's 1st of April.
Ẹ má máa ṣe á o, mo tún sọ wá, mi máa rí ẹni madam, má máa gbé jáde. Ẹ má máa ṣe á o.
Wait, will you shut up and get out of here? Idiot òṣì. And kí ni wọ́n ṣe ń báyìí? Wọlé lọ́jọ́.
Ẹ má máa ṣe dédé rẹ ṣe, eré ẹ̀ ti pọ̀ jù, ó pọ̀ ju ẹ̀mí mi lọ.
Ọdẹ òṣì, idiot. Shut up!
Wọlé wá ti listen sí mi náà now. Ah, wá ti listen sí nǹkan tí mò ń sọ.
Listen here for what? And listen, let me warn you. Má ever bá mi sọ̀rọ̀ ọmọ yẹn mọ́. Ọmọ tó jẹ́ pé ó kàn déédéé dé kinní kan, òun ṣe gbá, ó rẹ̀ òun faint, abẹ̀rẹ̀ pé ambulance pé gbogbo ẹ̀, àwa dé tán, ambulance dé tán ló wá sọ pé April Fool. And you expect me to believe her? Listen, maybe when she told you she was just joking, ìwọ ló ń take it serious o. And let me warn you, má bá mi sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn mọ́ o. Gbogbo àwọn eré tó ń ṣe yẹn jẹ́ kó fi mọ lọ́dọ̀ ẹ o. Níjọ́ tẹ bá tún pè mí, ìwọ ni àbóhun tẹ bá pè mí sọ̀rọ̀ ilé máa bá yín fa wàhálà tẹ̀ ní láìkó. Kí ni gbogbo pálapàla yìí náà? And let me ask you, ṣé ó ń ṣe party lọ́pọ̀lọ́ ẹni tó ń gbọ́lù? Ṣé ó ń kọrin? I mean, ṣé ó náà ṣé tó ń sọ yẹn náà make sense sí wọ?
I'm going downstairs now. I want to enjoy myself. Tí má máa tún fojú kan ẹ̀, ó gbọ́dọ̀ tẹ̀lé mi o. Tí má máa fojú kan ẹ̀, ọ̀rọ̀ mi ni kò mú. Tó bá mọ̀rọ̀ ẹ̀, máa fà ju bí tó rò lọ. Is that okay?
Ṣé mo ṣáà lè sọ̀rọ̀?
No! Ṣé o ṣe ní mo ní mi fẹ́ gbọ́ kankan lẹ́nu ẹ̀? I'm not joking, woman.
Mo ti gbọ́, Buhari, mo ti gbọ́.
I mean, I can't believe it. Ọmọ kan máa sọ.
Wálé.
Ṣé wọ́n ń ṣe party ni tó ń gbọ́lù? Àbí yóò fi earpiece etí tó ń lù létí ẹ̀?
Òun ṣe mí ṣọmọ ẹnìkan.
Mo nǹkan tí máa sọ sí.
Ṣọmọ ẹnìkan. Ayé.
Baby, nǹkan tí daddy lè ṣe yẹn dẹ̀ dùn mí gan-an. Because èmi ò mọ why tó ṣe máa believe pé mò ń parọ́ fún wọn. Mo dẹ̀ ṣàlàyé everything fún wọn.
Actual sense tí daddy bá believe pé òun parọ́, wàá wá way tó tún máa fi convince wọn náà ni. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣebí nítorí nǹkan tó ṣẹlẹ̀ the other time yẹn, wọ́n ní kí ló dé tèmi ṣe máa mọ́ wọn ṣeré tí máa ṣe ṣe April Fool fún wọn, pé so nǹkan tí bá ti sọ́nsìn àwọn ò lè ever believe me.
Kò dẹ̀ yẹ kó rò bẹ́ẹ̀ o.
Nǹkan tí ìwọ náà ṣe ò dáa.
Kò yẹ kó rò bẹ́ẹ̀.
Ó yẹ kó rò bẹ́ẹ̀. Ah, láì ṣàròbù, èwo làbọ̀rọ̀ máa fi mo dákú ṣeré? Nǹkan tó ṣe ò dáa, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ọjọ́ mi ò dá kí yàn máa ṣe bẹ́ẹ̀. Kálẹ̀ mi ni wọ́n ni, èmi ò ní forgive ẹ o. Torí ọjọ́ mi tán bá sọ fún mi pé ó kú, tán bá tí gbé ẹ sínú sàárè báyìí, èmi ò ní gbà wọ́n gbọ́. Ah, láì ṣàròbù ẹ̀dẹ̀ ẹ̀rọ.
Ó ti tó, ó ti tó. Ah, ó filẹ̀.
Pé nǹkan tí mo ṣe ò dáa.
Nǹkan tó ṣe ò dáa, kò dáa, wọ́n ń ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ mi, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Àgbàlagbà ni ẹ́, ò kì í ṣọmọ kékeré, yé ṣe bẹ́ẹ̀ mọ́.
Ó ti gbọ́ pé kò dáa nìyẹn.
Ǹjẹ́ má bínú, ẹ ṣé gan ya ọkọ mi, mi ní ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ ìmí.
You're welcome.
Àǹtí nífẹ̀ẹ́ mi. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Ọ̀họ́, nǹkan tó yẹ kó ṣe nìyẹn.
All right, baby.
Ẹ wá lọ dáná. Ah, kí ló dé? Àlọ́wọ́ yìí náà ni. Ẹ mọ̀ jẹ́ ẹ̀ tí ẹ rò pé iye ọkọ ẹ wà ní o jẹ́ ìrora máa ṣe jẹ́jẹ́, irọ́ ni. Bẹ́ẹ̀ ló ń jẹnu lẹ́ ń jẹ́ tẹ̀lé. Ẹ wá lọ dáná, wá lọ dáná, wá lọ dáná.
Ẹ tó ẹ dáná.
Kí ló ń ṣe nífẹ̀ẹ́ mi? Kó má lè mójú kú nígbà tí èèyàn ń ṣiṣẹ́ owó ẹ̀ nínú àbáṣe lójú aṣáṣe lẹ́yìn ẹ̀.
Ìwọ ń sùn. Àyè máa àyà kọ ẹ o. Ṣé aṣọ ló fọ fún mi yìí? Gbóòórùn ẹ̀ náà. Smell it. Can you smell this thing? Wo bó ṣe ń rún ọṣẹ. Dá mi lóhùn, ṣé aṣọ ló fọ fún mi? Ó stupid gan ṣá. Ṣé o mọ̀ pé ó stupid ni?
Madam, madam, ọwọ́ ni mo fi fọ. Inú rẹ̀ ní kí n máa fi washing machine fọ.
Ó fi aṣọ fọ kí ni? Ó sọ kí ni? Ẹnu ẹ̀ dẹ̀ mú. Are you stupid?
Madam, ẹ má bínú, mo fọwọ́ fọ dáadáa. Mo fọwọ́ fọ, mo rẹ̀ sọ ó mọ́ dáadáa. Madam, mo fọ.
Ó fọ ilé yìí. Can you see this?
Madam, mo fọ.
Ó fọ kí ni? Irú rubbish òṣì wo nìyẹn?
Ẹ má bínú, ọṣẹ tí mo fi ń fọṣọ washing machine mo fi fọwọ́ fọ. Madam.
Go back there. I'm still talking to you. Are you stupid?
Madam.
Obi, jẹ́ kí orí ẹ pé o. Bóyá lọ kó aṣọ yìí sí kó lọ tún fọ fún mi.
Ẹ má bínú, màá tún fọ, màá tún fọ, madam, ẹ má bínú, màá tún fọ.
Idiot.
Ìyà ń jẹ mí o, Ọlọ́run ṣàánú, Ọlọ́run ṣàánú fún mi o. Ah, mo ti rọ́lá. Ah.
Èmi ni mo torí ọlá ń ṣe báyìí fún. Ṣe bó sọ pé ó bàjẹ́ ni, ò mọ bó ṣe máa ń bá àgbàlagbà sọ̀rọ̀. Ikú ló sì máa gbẹ̀yìn ẹ nínú ilé yìí. Àfi tí mo bá kú nìkan ló kù. Ìkan tí idiot yìí ń fojú mi rí nínú ilé yìí ti wá tó. Jẹ́ kí n tètè wá nǹkan ṣe sọ́rọ̀ yìí kó tó pẹ́ jù.
Yes, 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 yes.
Hallelujah.
Hallelujah.
Bí mo ṣe ń kọjá lọ. Ah, ẹ̀mí ń lọ. A mú mi rí ìṣípayá kan sí ilé yìí. Ẹni tó ní ilé yìí ni mo ní iṣẹ́ fún, ẹ̀mí rán mi sí ẹni tó ní ilé yìí. Tí n bá dẹ̀ jíṣẹ́ náà, ó léwu.
Ẹ jọ̀ọ́ kí because ẹ gbé ọwọ́ léra wọn sìn bí tó fẹ́ jó ṣàṣàkù kò yé mi. Kí lẹ fẹ́ rí ọ̀gá fún gangan? Because bẹ́ẹ̀ ṣe ń ṣe mí ní jẹ́ kẹ́ rí wọn o. Mi ní jẹ́ kẹ́ rí wọn o. Kí lẹ fẹ́ rí wọn fún gangan? Ẹ lá appointment pẹ̀lú wọn tẹ́lẹ̀ ni.
Kudi. Kudi.
Yes, madam.
Jọ ń bo ni mọ́mì wà?
Mọ́mí wà ní kitchen balcony, wọ́n make call.
Ẹ bá mi sọ fún wọn pé mo ti jáde.
All right, madam. No tell.
Kọ́lọ́run dáríjì yín, kọ́lọ́run dáríjì yín. Mo fẹ́ jíṣẹ́ fún ẹni tó ní ilé yìí. Ẹ ṣé gan.
Ẹ dúró jáde, màá fún yín ní gbẹ́kun mi o. Ah, ṣé mo ní kẹ́ máa bọ̀ ní tẹ̀dẹ̀ ń wọlé bọ̀? Ẹ kó sí costume nsìn, ẹ fẹ́ máa wọlé. Ṣé mo mọ̀ bóyá amúrọ̀bà ní yín ni? Àbí ṣé ige irú ilé nsìn, èmi gan tí mo wà ń bì gan, ẹ ríran sí mi, ẹ lè ríran sí àwọn olówó. Costume tẹ lọ kó sí ẹ má yẹ kó jọ ẹ lójú o. Ọmọ mẹ́kọ ni mí, tẹ́ ẹ bá mọ̀. Gbogbo nǹkan èyí tẹ́ wọ̀ yìí, ọ̀dọ̀ wa ọ̀dọ̀ àwa là ń ran, àwa la ṣẹ̀dá gbogbo nǹkan tẹ́ ń wò yìí. Ọ̀ṣọ́fà mi mọ̀ bóyá mọ̀ pé mẹ́kọ ló ti wá. Ẹ wò, ẹ lè wọlé níbo ilé ìta lẹ fẹ́ wọ̀. Ó dà pọ̀ máa fún yín ní bàbá gbẹ́kun mi, ó dà pọ̀ ń dín.
Hello. Ìwọ àtàwọn ta lẹ́ ń pariwo?
Àwọn oníbàárà tó máa ń wọ costume kiri yẹn ni.
Àwọn oníbàárà. Kúrò lọ́nà.
Hallelujah, madam.
Ṣé bó lóníbàárà ló wà ń tà?
Ẹ nà.
Ẹ wọlé.
Ẹ ṣé gan, madam.
Kọ́ wọlé.
Shut up.
Àlàáfíà fún yín. Àlàáfíà fún ilé yìí. Hallelujah.
Ṣé bó ní pé.
Madam, mi ò kí ń ṣe oníbàárà o. Bí mo ṣe ń kọjá lọ, amúnirí ìṣípayá sí ẹni tó ní ilé yìí. Wọ́n ní kí n jẹ́ iṣẹ́ kan fún wọn. Tí n bá dẹ̀ jẹ́ iṣẹ́ náà, ó léwu. Ó lèmi bá wọn sọ.
Ṣó mi ara ẹ ń sìn? Ṣó ti ń rí ara ẹ? Because èèyàn lóhùn ló wá síbẹ̀ tó fẹ́ wá jíṣẹ́ níbí báyìí. Ó dẹ̀ dá wọn dúró síta látàárọ̀, òun sọ pé èèyàn kan bára èèyàn kan ní kinní kan.
Madam, ẹ má máa jẹ́ kán mú wa. Ṣe rí nǹkan tó wọ́ ọmọ mẹ́kọ́ ni mí o. Ṣe rí gbogbo costume tó wà wá tá à ń ran rè, àwa tá a ṣẹ̀dá costume rè. Ṣé ẹ mọ̀ pé ọ̀ṣọ́fà ọmọ mẹ́kọ́ ni?
Àní nuisance ni ẹ kò gbẹnu òṣì dákẹ́. Ẹ gbogbo yín sá, ẹ má bínú.
Èmi fẹ́ rẹ̀ tó nílé yìí ní kémi lè jíṣẹ́ tí wọ́n rán mi. Ẹ̀mí ló rán mi wá.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sá, èmi ti fẹ́ máa jáde lọ already kí tó rí yín, but bóyá kí n mú yín lọ bá mọ́mì nínú ilé.
Ìyẹn náà
Má.
Irú orin wo la ó kọ sí pẹ̀lú?
Kí Ọlọ́run dáríjì yín.
Wọ́n ń dì mí. Ọlọ́run dáríjì ẹ̀yin. Ọlọ́run dáríjì àwọn bàbá oníkọ̀. Ẹ má yẹ kó gbá yín o. Mi ò trust wọn o. Kí wòlíì gbọ́wọ́ léra wọn. Gbẹ̀bọ́dì ẹ lókù yẹn. Kò sí wàhálà. Bí náà la máa wà.
Ẹ má bínú sà, báwọn gate men ní bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Àmọ́ ẹ ṣáà mọ̀ pé iṣẹ́ wọn náà ń ṣe. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Wọn ò ṣáà ní ṣí gate fún ẹni tí wọn ò mọ̀. Ẹ gbà sà.
Ojú àfọ̀fọ̀ tán ìjà ló máa ń dà o.
Hallelujah. Màmá, mi ò bínú rárá, mi ò bínú, mi ò bínú rárá. Ah, kọ́lọ́run wà pẹ̀lú ilé yìí.
Àmín Jésù.
Ṣé rí bí mo ṣe ń lọ ní ọ̀nà tí mo wo ilé yín? A mú mi rí ìṣípayá kan sí ilé yìí. Ewu ńlá kan ó wà lórí ilé yìí. Tí ẹ bá dẹ̀ múra sí àdúrà, hey, ó lè la ẹ̀mí lọ.
Ah, pásítọ̀, ẹ̀mí kẹ̀? Ẹ jọ̀ọ́ sà, irú ewu wo? Ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi.
Oh. Èso tó jáde ní àtinú yín léwu wà lórí ẹ̀. Tí ẹ bá dẹ̀ ṣọ́ra, èso yìí ó lè gbabẹ̀ lọ.
Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́ kí n ṣòfò ọmọ, pásítọ̀. Ah, ẹ wo, òótọ́ lẹ sọ. In fact, ọ̀rọ̀ yìí ti dá wàhálà ńlá sílẹ̀ nínú ilé yìí to the extent pé bàbá ẹ̀ gan ò believe. Ṣé rí, tí kì bá ṣe pé ẹ̀yin gan sọ ọ̀rọ̀ tẹ́ sọ yìí, èmi gan mo ti ń doubt ẹ pé bóyá rọ́ ló ń pa sà.
Àwọn ò parọ́, àwọn ò parọ́, àwọn ọ̀tá ló wà ní ọ̀rọ̀ yìí. Wọn ò fẹ́ jẹ́ kí ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ títí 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 tí tọ́mọ yẹn máa fi gbẹ́mìí mì.
Ah, I reject it in Jesus' name. Ẹ òun ló mú yín wọlé lẹ́ẹ̀kan yẹn, ṣé kí n pè padà ní?
Ẹ má wulẹ̀ pé padà. Ẹ má wulẹ̀ pé padà, màmá mi. Nǹkan tẹ́ máa ṣe ni àdúrà àti àwẹ̀ lọ́jọ́ 7. Tẹ́ bá wá ṣe àdúrà àti àwẹ̀ ọlọ́jọ́ 7, gbogbo ikú tó wà lórí ọmọ yìí ó máa ká kúrò. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣe, ewu ńlá wà ní ẹ̀.
Kí ló ṣe mí tí mi ní ṣe, pásítọ̀? Mi ì tí ì jẹun lé ní yìí, mo ti bẹ̀rẹ̀ àdúrà nìyẹn, mo ti bẹ̀rẹ̀ àwẹ̀ nìyẹn. Òun gan tó bá ṣe dé báyìí, ó join mi nìyẹn. Ah, pásítọ̀, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ègbé ni fún ẹni tí a rán tí kò jẹ.
Ègbé dẹ̀ ni fún ẹni tí a ò rán tó wá ń jẹ àlàáfíà. Ah! Màmá, ẹ jẹ́ á gbàdúrà. Olùṣègùn, Olùṣègùn ní bàbá. Olùṣègùn, Olùṣègùn ní ọmọ. Olùṣègùn ní ẹ̀mí mímọ́. Olùṣègùn ní mẹ́ta lọ́kan. Jehovah Jésù Kristi Michael mímọ́.
mímọ́. mímọ́.
Rárá, kò ń sọ̀rọ̀ obìnrin. Ọ̀gá ṣẹ̀ṣẹ̀ gba owó kan ni. Owó yẹn dẹ̀ pọ̀ gan-an, ₦500,000.
Wá, ṣé wọ́n dá ṣe nàbọ́n ní kò fi ṣiṣẹ́?
Wọ́n fẹ́ fi ṣiṣẹ́ ni, ṣùgbọ́n owó yẹn wà lẹ́wọ̀n tí ìfọwọ́ kan wà nulẹ̀ tó yẹ mo fi pè yín kẹ́ máa bọ̀.
So owó ti wà káǹtì ẹ̀ ń sìn?
Ah, owó yẹn ti wọlé sí wọn lọ́wọ́ báyìí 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 báyìí.
O ṣú ọ̀kan tó ń sọ fún mi?
Wàláì, mo ṣú ọ.
O ṣú ọ?
Mo ṣú ọ.
Ṣé kò ní dá kí n wọ́ bẹ́ẹ̀ lọ kí n lọ dá wèrè lẹ̀ kí àdéhùn kí n má rí nǹkan kan o?
Ẹ wá pa mí tẹ̀ bá ti bá kankan.
Ok, ọmọ tí màá ṣe ń sìn, 500,000 ìdè bá ti gbà, òun náà ṣọmọ ọmọ dáadáa ní màá fún ẹ 2K.
Ẹ ṣé Bẹ́ẹ̀ni, ẹ ṣé, ẹ ṣé mà.
thousand naira ṣe kí ni màá fi ṣe fine girl. Èmi ń bọ̀ ń sìn.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan. Yes ma. Hey! Olórí burúkú ni ìyàwó ọ̀gá mi yìí o. Nínú 500,000, ó fẹ́ fún mi ní ₦2,000. Hey! Ó ga o. Ah, wàláì, mi ìrírú àwọn èèyàn báyìí rí. Ìjàpá family gbáà ni wọ́n.
Dá mi lóhùn o, dá mi lóhùn, mi wá ṣeré ń bí báyìí torí mo ti ń pẹ́ jù ń bí báyìí. Ṣé bí wọ́n ni mo ń bá sọ̀rọ̀ tó fi mí kọrin mọ́lẹ̀ tó ń gaṣọ? Mo dẹ̀ sọ fún ẹ o, mo sọ fún ìgbà tó fẹ́ wá fẹ́ mi o, mo ní òótọ́ ẹrù mi gbé, ó ní kí n má wọrí, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó ẹ jẹun. Mo wá gbé bùkátà dé nsìn, ó kọrin mọ́lẹ̀ òun aṣọ. Ok.
Tí bá tẹ̀ ń pè máa gbọ́ bùkátà ẹ̀, ṣé bí Dubai ni? Kémi wọn á rán ẹ lọ sí Dubai. Èmi ti fẹ́ rán ẹ lọ sí Dubai kan, ṣé mo ti kó lẹ́kọ̀ọ́ yìí?
Kò wọ́n kúrò ní o.
Ẹ̀ẹ́n, ok o.
Kúrò ní.
Wà á máa dá lọ sí Dubai ẹ̀ fún ẹ.
Wo èṣù ń gbẹ́nu mi tí mo ṣe dúró síbí báyìí.
Tí ẹ ń sọ̀rọ̀ Dubai, ó ń sọ̀rọ̀ Dubai náà. Èló tí ẹnìkan tá à ń sọ yìí?
500,000. Ok, èmi fẹ́ manage tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ni, mímọ̀ pé ó lágbára 1 million, mo ṣe sọ pé 500.
500,000.
Ẹ kí ló ṣe?
Pẹ̀lú gbogbo iṣẹ́ alẹ́ tí ń ṣe ń bí báyìí, mi ì tí kò 500,000 jọ o. Tí mo bá tiẹ̀ sọ pé kí n show love sí ẹ, kí n try, kí n help ẹ, máa fún ẹ ní 150,000. Ṣé ẹ náà tó ẹ?
Èmi 150 má lè gbà lọ́wọ́ ẹ. Wọ́n ò tí mọ̀ mi, ó ti bá èṣù jẹun báyìí o.
150
Nǹkan tí màá ṣe fún ẹ.
Máa mú gàrí 150 fẹ́ fún ẹ.
Torí mo sọ fún ẹ, gbogbo promise oṣù tó ń ṣe, tó bá ti débẹ̀ tán, wọ́n máa lanu. Máa ṣe gbá, máa ṣàwo, ojú ẹ ó ti ká lára ẹ sìn. O ò lówó sìn, sórí ojú mi dáadáa. Nǹkan tí màá ń bá ẹ sí ẹ ní báyìí. Máa pariwo ní ẹ lórí.
Sí.
Dá mi lóhùn.
Ọ́fíìsì mi wà.
Mo ní kó dá mi lóhùn.
Ṣọ̀n pé àwọn staff wà
Ṣùgbọ́n ní tọ́kì. Máa ṣe é sìn sìn.
Wọ́n ṣe náà.
Wọ́n nǹkan tó rà lé ní ìwà sùn. Mo ti sọ fún ẹ, ọmọ ìwọ̀n tó wà lọ lórí mi. Ó fi yà jẹ mí. Owó ló lówó. Ó tí mọ̀ kankan. Mi ní gbà. Mi ní gbà. Ṣé máa fún mi bẹ́ẹ̀ ni fún mi? Wọ́n fún mi àbọ̀ ní fún mi.
Máa fún ẹ, máa fún ẹ.
Mi ìfẹ́ tí fẹ́ bí kò fẹ́ fún mi náà.
And you need to see as in.
Yeah, but honestly, ó ṣe wá.
Oh,
Motilola, how are you?
I'm fine.
Sure, okay.
I'm all right. Auntie Nifemi, ṣe wà pa?
Okay, báwo?
So, ìbẹ̀rẹ̀ tí mo.
Ah, Henry, ṣé kò sí problem ṣá? For the first time, mo wà níwájú ẹ, ó dẹ̀ o kàn sọ pé Motilola, ṣé wà okay, ṣé wà all right. Oh, no hug, no kisses, no nice to see you, darling. Is everything okay?
Kò sí nǹkan kan, mo wà okay. Ṣé wà okay? Ìbẹ̀rẹ̀ tí mo.
Wo mo tí àbí kí ni wọ́n kọ́ tán pé.
Mo ti lọ.
Mo ti lọ́la. Mo jẹ́ kí n sọ fún ẹ. Problem wà o. Má dá wèrè yìí lóhùn o. Problem wà gidi gan ni. Ṣé o ti gbọ́? Problem wà o.
Àǹtí Nífẹ̀mí, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀yìn ni?
Jọ, báwo mo yẹ jẹ́ sí ẹ náà? Excuse me.
Ṣé bí àbúrò Henry lẹ jẹ́?
Oh my God. Why are you so naive?
Oh.
Wojú mi dáadáa.
Ah!
Èmi ò kí ń ṣe àbúrò ọkọ ẹ o. Mi ò kí ń ṣe àbúrò ọkọ ẹ. Ìyàwó Henry ni mo jẹ́. Yes, he is my husband. Kò la etí ẹ̀ kò gbọ́ dáadáa.
Ọkọ mi ni Erin. Ṣé wàá rí òṣì tí wà àti ẹjọ́ ń ṣe látọjọ́ yìí? Ó ti tó gẹ̀. I've had enough of it. Kí ló dé? A kò ní ká ẹ́ńtà ìbúyà máa rówó gbà lọ́wọ́ rẹ̀. Ẹ̀jẹ̀ tí wà lọ́nà ẹ̀ ń sí, ó ti ń lọ bí ọdún 2. Gbà tí nǹkan gidi kò dé jábọ́, á dà kó gbé lórí. Má wá síbí báyìí mọ́ o. Ṣorí Erin tó ń wo yìí, ọkọ tèmi ni. Kẹ máa lọ sọ irọ́ di òótọ́ mọ́ mi lọ́wọ́. As a matter of fact, I'm carrying his child. So kò gbọ́ dáadáa. He is my man, he is my husband.
Àǹtí Nífẹ̀ẹ́ mi, ṣé ọmọ náà ti fẹ́ máa ṣe movie ni àbí? Because I don't understand. Ẹ ṣe eré náà.
Oh my God.
Eric sọ fún mi pé wọ́n ṣe. Are you rehearsing something?
Speak up! Sọ fún.
Ẹ ní sọ̀rọ̀. What is happening?
Nífẹ̀ẹ́ mi máa ń nífẹ̀ẹ́.
Ṣé òótọ́ ló ti gbọ́ lẹ́nu ẹ̀ yẹn? He is my husband. Ṣó ti gbọ́? Fi sílẹ̀. As a matter of fact, ṣó ti gbọ́? Mò ń gbé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ wà nínú mi mú ẹ̀ bẹ sọ̀rọ̀ yìí. He is my husband. So leave him alone. Fi sílẹ̀. Mi ò ṣe mọ́. I've had enough. Ó ti tó gẹ́lẹ́. Ah! So kí wàá lọ ọkọ mi, wọ́n máa lọ, wọ́n máa lọ, wọ́n máa lọ. Baby. Come here.
Stop.
Does it look like my siblings? No, no, no. So honey, get it. He is mine. Kí ni? Wọ́n sì ní máa jọ. Ní kí ni kí ni? What? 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 Kí ni? Mo ti wá, kí ló ṣẹlẹ̀? Ó kí ni mo sọ? Ó ń pa, ó ń pa. Ẹ kó máa lọ lé, kó lọ jù sí. Kó lọ jù sí lórí. Kí ni má kú sí bíbá yìí o? Kí ni? Kí ni? What? Kí ni mo ṣe? What's dangerous about this? Kó máa lọ lé wọn. Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí kẹ́, kí ló dé? Ibo lẹ ti ríra yín báyìí?
Kí ni nǹkan tó ṣe báyìí?
Kí ni mo ṣe sí? Kí ni mo ṣe? Ó ń pa kọ́ máa lọ. Ẹ ṣé nǹkan tí wọ́n sọ ti pọ̀ jù ní? Èmi ò kò sí, kò sí, kò sí, èmi ò mọ̀ o, èmi ò mọ̀ nǹkan kó ṣàkúrò nílé tèmi.
Mo ti má jẹ́ ká
Ó ń pẹ́ kí ni?
Hello. Ó sì máa lóò gbọ́ ọkọ̀ tí mò ń sọ. Tẹ́tí kò gbọ́ mi o, gbọ́ mi dáadáa, ọmọ yẹn tún ti bẹ̀rẹ̀ o. Ó tún ti bẹ̀rẹ̀. In fact, this time around, gbogbo bóyá ń ṣe yóò tún yàtọ̀ síbi tẹ́lẹ̀ o. Kí ló wí? Fílẹ̀ ní sùúrù, ṣáàbà mú dání bá mú.
Ó lè gbọ́ bẹ́ẹ̀, ó lè gbọ́ bẹ́ẹ̀ náà.
Ah, wá má tèmi ò ní tiẹ̀ fẹ́ bẹ́ẹ̀ rojọ́. Mine is the next available flight báyìí kó máa gbé bọ̀ lẹ́kọ̀ọ́. Kí ló wí? Àkànjí, wọn bí ẹ̀dá. Mo fi gbogbo nǹkan tí mo ní búra, wọn bí ẹrẹ. Wípé kó má dé Èkó yìí ní èní láti Àbújá tó lò wá yẹn, wọn bí ẹ̀dá. Wàá mọ̀ pé èmi gan mi wo. Let me just tell you this. If you don't get to Lagos today, I'll be the first person tó máa rí ní Àbújá lọ́la. Màá bà gbogbo ọ́fíìsì ẹ̀ jẹ́, gbogbo wọn mọ̀ nǹkan tá a jọ ṣètì lẹ́jọ́ náà.
Wo tó bá bóyá tó bá ti gba bí ẹ̀mí ló kan, ó tún máa wà alright.
Wo jẹ́ àní sùúrù bá mú dání.
Mọ́mì, ẹ jẹ́ kí èmi máa lọ ní ti tèmi.
I know why now. Come on, you can't leave me with her like that now.
Why?
Tó bá máa dìrọ̀lẹ́ àwa òkè, jẹ́ ká jọ wò now.
Ẹ ń ṣe bí torí ẹ ni mo ṣe gbé wá kẹ́ lè wo nǹkan yín.
Ẹ mo appreciate ẹ, but then jẹ́ ká jọ wà pẹ̀lú ẹ̀jọ̀ ṣùgbọ́n.
Ẹ wo, ẹ yọ̀ǹda mi jàre.
No, excuse me, Henry. Oh, come on. You guys are dating now.
Kí lẹ sọ?
As in you're together.
Ṣé ẹ mọ̀ tipẹ́tipẹ́, for the past 2 years lòun ti di bá steel.
Excuse me?
Ó ti kan steel yẹn, ti kan tipẹ́. Mo tẹ̀ tún try láti warm ẹ̀, mo gbé sórí iná, mo gbé sí microwave, kò ṣe. Èmi àti ò date mọ́ tipẹ́tipẹ́, 2 years ago láti stop.
Henry, lọ́mọ tí ó wá sí ilé ẹ níjẹta.
Ṣọ́ọ̀rẹ́ ò lè wá kíyàn lé ni? Ọ̀rẹ́ mi lásán ni èmi àti ẹ̀ tipẹ́tipẹ́. Níjọ́ tó bá ti sane, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé ìwà àti èmi ní.
Point of correction, nǹkan kan ò ṣe ọmọ mi.
Ah, eléyìí wà insane for now.
Ó ṣe. Henry, that's the way out.
Máa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó sọ.
Máa lọ, ó ṣe.
Mo mọ̀ pọ̀ yín lé, mo ń dágbére fún yín ni. Nǹkan tó important tèmi fẹ́ kẹ́ find out ni pé tí ò bá ṣe hereditary, because ó dàbí pé ọ̀dọ̀ yín gan ló ti inherit.
Kò dẹ̀ wá ní da fún àwọn tó bí.
Back to the sender.
Kò ní da fún àwọn tó bí.
Back to the sender.
Kò ní yẹ. Idiot, shut my door. Nuisance. Ẹbí ò sí lọ́wọ́ ẹ̀. Bá a mú nǹkan mi dání.
Ah, síà. Ah, so, oh, Jehovah. Ah, màmá, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí o, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Ah, ọ̀rọ̀ ẹkún kọ́ leléyìí. Àwọn ọ̀tá ló ń gbógun.
Àwa náà ò ní sùn, a máa gbàdúrà, a máa gbé ogun. Màmá, ọ̀rọ̀ ilé ò ṣe ọ̀rọ̀ hospital, ọ̀rọ̀ ilé ò ṣe ọ̀rọ̀ hospital. A máa fi àdúrà jagun, Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ah!
Motúnrọ́lá ní sùúrù ìjọ ọkọ mi, pásítọ̀.
Sàlàpùà tàlàpùà.
Ẹ jẹ́ ká gbọ́mọ yín lọ sí ṣọ́ọ̀ṣì yẹn jọ.
Ah! Ah! Màmá, kì í ṣe pé kò wọ èmi náà.
Tí ó bá kí n sọ̀rọ̀ hospital, ẹ ṣàánú mi.
Ah! Ṣílàbàtúà.
Ojúkọ ẹ pa ojúkọ ẹ rẹ lélẹ́yìí.
Jehovah, Jehovah, Jehovah.
Ẹ ṣàánú mi, pásítọ̀, ẹ jọ̀ọ́ mi.
Ah! Yeah. Màmá, kì í ṣe pé kò wọ èmi náà ká lọ sí ṣọ́ọ̀ṣì mi. Ṣùgbọ́n ìjọba ti wó ṣọ́ọ̀ṣì wọn làwọn fẹ́ ṣe títì. Àṣàtúà ọ̀tá ń gbógun, irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa, èké ni wọ́n ń ṣe. Ah! Olúwa, Jehovah, Jésù Kristi, Michael mímọ́. Màmá, ẹ bá mi sún sẹ́gbẹ̀ẹ́, jẹ́ n gbàdúrà fọmọ yìí. Màmá, ẹ bá mi sún sẹ́gbẹ̀ẹ́. Ah! Àlàáfíà, Olúwa, ìwọ ni mo ké pè. Òkè ìṣòro tó wà. Yẹ́ẹ̀! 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 Màmá, màmá mi ni mo. Màmá, màmá, ọ̀gá mi jẹ́ o, ọ̀gá mi jẹ́ o. Jehovah, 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 Jehovah.
Pátápátá la fojú kùnàkùnà ládẹ́tẹ̀ wọ́n. Ojú àfọ̀fọ̀tán ìjà ló máa ń dà ó.
Ah! Oh my God. Wo àwọn tó ń lọ́wọ́ òsì, wọ́n ń try gidigidi gan. Tí ì bá ṣe iṣẹ́ ajé tó sọmọ nù bí òkò, èmi màá máa lo left hand. Gbogbo ẹ̀ ṣe ń san mí, bórí ṣe ń san mí, lápá ń san mí. Eyín ìwèrè ò dá lára o. Káì.
Pẹ̀lẹ́.
Ó ṣe jàre.
Ṣé kí n fìdẹ̀?
Ah, kí ló tún sọ báyìí, feed mi kẹ̀? Ah, ṣé o fẹ́ bà gbogbo plan tá ti ń plan jẹ́ ni? Tẹ́nìkan bá dédé wọlé sí torí ẹ tó ń feed mi, ṣé gbogbo ẹ̀ ò ti dàrú bẹ́ẹ̀ yẹn?
Kò sẹ́ni tó fẹ́ wọlé. Mọ́mì ti sùn sókè. Wèrè tí bí ọmọ àlè wọ́n ti só pa. Bàbá wọn ti ṣán lọ bí olórí burúkú.
Ah, ìyẹn náà dáa.
Ah, wọn náà dẹ̀ ń ṣe bí pásítọ̀ gidi, wọ́n fake. Ta ló ṣe pásítọ̀ lẹ́yìn rí?
Ó rí ni format tí mo ti ẹ̀ gbé wọlé yẹn láéláé wọn ò lè ká wa. Ah, format yẹn bad, no be today. Mo sì gbá lára mi bàjẹ́.
Owó ni kókó o.
Owó ni kókó o.
Ju bíìlì 20 million fún wọn, kó sọ pé ó fẹ́ ṣe prayer bí ètùtù kan.
Ah, ṣé o rò pé 20 million pọ̀ jù? Ó ṣe jẹ́ ká máa ṣe díẹ̀ díẹ̀ bí akákọ̀ ju ten million.
Kí ni díẹ̀díẹ̀? Olójú kòkòrò tí ń jẹ ráìsì.
Ah, èmi kàn ń wò pé bí a 20 million máa pọ̀ jù ní kó bá lọ suspect wa.
Kò pọ̀ jù. Wọn ò lè suspect wa kankan. Bá a ti gba 20 million yẹn lọ́wọ́ náà máa mú dání, wọn fi máa ṣe gbòòrò.
Okay.
A máa múra wa kó ń bí.
Ó ti ẹ̀ dá. Ẹ ṣó ló fẹ́ feed mi àbí báwo?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ fèdè.
Òun ṣe mí ṣọmọ ẹnìkan. Èyí ṣọmọ ẹnìkan. Ayé lula nara ekele mama hiraka. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́ ara ẹ̀.
Ọlọ́run mi, kò wá ṣèrànlọ́wọ́ rẹ̀. Àní èṣù ò lè kọ́lé ti Jésù.
Àmín Jésù.
Ah! Bàbá, Jèhófà.
Àmín Jésù.
Ah! Tó bá kọ, a máa wo ni pẹ̀lú àdúrà. Hey! Dìde togun-togun bàbá. Dìde nínú agbára.
Ìyá dìde kó wá jẹun dìde.
Dìde Ọlọ́run mi.
Ìkà ni ìwọ ọmọkùnrin yìí. Ìkà gidi ni ìwọ ọmọkùnrin yìí. And I'm not going to forgive you. Ah ah, ó dẹ̀ fi mí sílẹ̀ láti jọ ìpẹ̀lú ọmọ yìí. Ah, wọ́n máa ń ṣayé báyìí. Wọ́n máa ń ṣayé báyìí. Ah.
Ẹ wo ìyá,
Ṣé ọ̀rọ̀ ariwo ló kàn báyìí àbí ká mọ bí nǹkan tí ń sọ ọmọ yìí tí ara rẹ̀ ó fi wálẹ̀ ni?
Bàbá, ẹ má bínú, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ìka lọmọkùnrin tẹ̀ ń wo yìí, ìka ni.
Ẹ filẹ̀, ẹ filẹ̀. Irúpẹ́ mi ò, ó bá gbóhùn ẹnu mi ò, èmi ò fi ìlú pé ó, ó bá gbóhùn ẹnu mi bí ti ń ké ìdígùndá ìdígùndá. Adé fún bàtà ń ṣàwù lọ sóko àìlè lọ́dún ẹbọ wọn ni ó wá ṣe.
Bàbá, bàbá, kí ló ṣọmọ mi?
Kò sí nǹkan kan tí ó ṣe, ara rẹ̀ ó balẹ̀.
Inú dúdú, inú jìn, inú òṣèré fẹ́ni tó súnmọ́ mi ọ̀gbà mi ò lọ́wọ́ ẹni tí ń ṣe ni títún gbani. Tá ló ń jẹ tí ń bẹ́lẹ̀ yìí?
Ọmọ mi ló ní.
Tá ń sè.
Òun ló sè.
Ìyá, ẹ tiẹ̀ ní sùúrù lọ.
Ẹ ìwọ má lọ. Bọ́ọ̀bá ilé lọ.
Ṣé ẹ rí pé bí mo ṣe gbàdúrà ara ẹ wálẹ̀, ẹ jẹ́ kí èmi máa lọ bá padà.
Ẹ̀ẹ́n, àjọ yanjú rẹ̀ ní padà bẹ̀ ń. Ìbá ilẹ̀ ń gbàdúrà, àwa náà wá ṣépè ń bì.
Májèlé ń bẹ́nu oúnjẹ tí ń bẹ́lẹ̀ yìí.
Májèlé, kí ló wà ní? Májèlé.
Ẹ má lọ. Bọ́ọ̀bá ilé lọ.
Come back here. Má bá ojú ẹ̀ mú kiri. Poison wà lóúnjẹ. Ah, pastor, poison. Ẹ̀yin ẹ ṣàlàyé fún pé kò jẹ́ báyìí.
Ó yá, máa jẹ́, máa jẹ́.
Ah, mo gbé.
Èyí bí ò tí ì pọ́n mọ́ ẹ jẹ́ báwọn.
Ah, àárín ọ̀tá ni mò ń gbé. Àárín ọ̀tá, kí ni mo ṣe fún ẹ?
Poison nìkan mo fi sóúnjẹ mọ́, èmi kọ́ mo sọ wọ́n di wèrè.
Why? Kí ni mo ṣe fún ẹ?
Mọ́mí, ẹ̀yin náà lẹ fà á.
Lẹ́kùtì, ṣó ti rí bó ṣe ti ń ṣe ọmọ dáadáa, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó continue. Ṣọ́rọ̀ mi yẹ ẹ́ sìn. Àtijọ́ tó ti dọ́dọ̀ mi, ṣé mo fìyà jẹ? Ṣé mo ṣe é bí ọmọ ará àta? Ìwà yẹn náà ni mo fẹ́ kó máa wù. Most especially nísìnyí tí Motírọ́lá tó fẹ́ travel. Mo kémi àti ẹnìkan náà la máa wọ̀ lé. Mo dẹ̀ fẹ́ kó o máa ṣe normal bó ṣe ń ṣe. Èmi náà wá ṣe é gẹ́gẹ́ bí ọmọ bí mo ti ṣe ju ti tẹ́lẹ̀ lọ pàápàá. Ṣọ́rọ̀ mi yẹn sì wá di ọmọ mi because èmi àti ẹ náà la máa ṣàkólé. Àbí? That is tó o bá yí ìwà ẹ padà o. Tó o rí ojú pípọ́n mi tó dẹ̀ ń ṣe bó ṣe ń ṣe láti ilẹ̀. Àbí ìwọ náà like ẹ̀?
But mummy, ẹ̀yin kọ́ lẹ bí mi.
Ọmọdé ló ń ṣe ẹ́. Ó ní ojú méjì ló ń bímọ. Ìgbà ojú òun ló ń wò. Ìwọ náà ò wùwà ọmọkọ́mọ lọ́dọ̀ mi. Àbí mi ò treat ẹ bí ọmọ ni?
Ẹ ṣe mí gẹ́gẹ́ bí ọmọ yín.
Ìyẹn bẹ́ẹ̀ náà ni mo ṣe fẹ́ kó continue. Èmi ni mo bí ẹ o, èmi kọ́ ni mo bí ẹ o, èmi náà mo tún bí ẹ. Ṣọ́rọ̀ mi yẹ ẹ́ sìn. Tó o bá ti yíwà padà, mo ti mọ̀ pé ojú rere mi ló máa máa rí all the time.
Now, ẹ gbà mí, dúró káti ẹ̀ ní pé wọ́n promise ẹ, ta ló wá fún ẹ nínú ọpọlọ ẹ tí ò fún ẹ lọ́pọlọ mi? What's all this?
Pastor boyfriend mi ni.
Pastor, pastor.
Pastor.
Ẹ ní bínú ni, ọ̀nà àtijẹ náà ni. Girlfriend mi ni, èmi náà ni boyfriend.
Ah! Jésù, Jésù, Jésù.
Jehovah ni.
Ọ̀nà àtijẹ yóò yẹ wá délé yìí náà, ìbọn àtijẹ lẹ bá débi.
Ah, fake ni pastor. Fake ni pastor.
Ọ̀gá.
Ọmọdé yìí.
Jehovah.
Mo ṣe ń ṣe pẹ̀lú ẹ̀.
Hello, DPO. Yeah, èmi náà ni. Ẹ jọ̀ọ́, I need you in my house as at now now.
Kọ́ máa bọ̀. Ẹ̀wọ̀n lẹ máa kú Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Okay, yeah, situation kan wà lẹ́yìn. Ah, thank you. 5 minutes, abi? Thank you very much.
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n lẹ máa kú sí. Ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Ṣé ìyẹn ló wá fà á tó fi ń ṣe bẹ́ẹ̀?
Òun ló fà á òun. Torí pé kí ni a ti gbàgbé ìpìlẹ̀, a sì ti gbàgbé bí a ti wá. Ọ̀làjú ní mú wa tá a fi ń fojú egbò tẹ́lẹ̀. Láti ṣẹ̀ṣẹ̀ ń báyé bàbá bímọ tuntun. Ọjọ́ kẹta làwọn babaláwo ń dákọ̀ṣẹ̀ jayé. Àwọn onímùsùlùmí wa náà, ọjọ́ kẹjọ náà ni wọ́n sọmọ lóko bẹ́ẹ̀. Àwọn ẹlẹ́sìn kẹta náà wọ́n mọ̀ ṣe tì. Àmọ́ ti gbàgbé ìṣẹ̀ṣe àti sọ lẹ́nu. Ọ̀làjú ló dé tá a fi rántí àṣà tí ì ṣe mọ́. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ bàbá, mo ní ìbéèrè kan tí mo tún fẹ́ béèrè.
Ká gbà pé nísìn ó ti yé mi sìn pé nídìílé wa o, tí wọ́n bá bímọ kí wọ́n lùlù sí létí, tán ò bá ṣe irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí á máa ṣẹlẹ̀. Èmi ti gbà, but àwọn tó bá tún wá nírú àṣà báyìí tó jẹ́ míì tó yẹ pé wọ́n wá bí ọmọ yẹn sílùú òyìnbó, àbí ká gbà pé ìlú òyìnbó la bóun sí, ṣé ẹ̀ ń sọ pé màá gba visa fún, àbí àá gba visa fẹ́yìn àgbàlagbà, àbí ìlú tó dẹ̀ yẹ pé òyìnbó ò lè gbà, àbáwọn tó wà lọ́wọ́ lè gbà kán gbọ́mọ kúrò lẹ́sẹ̀kẹsẹ̀, báwo la ṣe fẹ́ ṣe?
Ẹ rọmọkùnrin, tọ́rọ̀ bá kọ òkè tó kọ ilẹ̀, ó níbì kan á gbé sí i. Tọ́rọ̀ bá ti wá rí báyìí, ó ní nǹkan táwa máa ń ṣe sí irú nǹkan báyìí. Bẹ́ẹ̀ ni á gbéra orò tó bá yẹ wọ́n ṣe nídìílé òǹtọ̀hún tán ṣe gángan délé rẹ̀ ńlá wọ́n parapọ̀ ní àyín. Bá a bá ti ṣe lọ́gán, tá a bá ṣe tán báyìí, yóò bá ń bi kiri ọba wa kó wà kútu wẹ́njẹ́. Afẹ́fẹ́ ò ní fẹ́ kó má tara àgbẹ̀ oko la yóò kàn án. Èyí tó ṣe kókó bẹ̀ ni wípé ọkùnrin, ẹ má gbàgbé ìṣẹ̀ṣe. Ilé nìṣẹ̀ṣe ẹni o. Bíyàn bá ti sọ ìṣẹ̀ṣe nù, ó sọ ilé rẹ̀ nù.
Bẹ́ẹ̀ni.
I can't believe this. Ṣé mo, èmi ò believe pé nǹkan báyìí ṣe exist. No, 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 no. But from the sample of what I've seen, mo gbà pé ìṣẹ̀ṣe làgbà.
Bẹ́ẹ̀ni, torí ifá kan náà sọ̀rọ̀. Ó ní àṣùkú náà rèé náà rèé, aṣàkúlẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, àwọn aláṣàràṣà wà láṣàràṣà omi orí ọ̀tá, àwọn àgbàlagbà wò gbẹ̀yìn ọ̀rọ̀. Wọ́n rí i pé òṣùwọ̀n mọ́ wọn wírùgbẹ̀ndíyà pínpínpín. Adé fún ìṣẹ̀ṣe èyí tí sọ lórí ọ̀rọ̀ láyé, abùbù ìṣẹ̀ṣe èyí tí sọ lórí ọ̀rọ̀ níwárùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ifá ẹni ní ìṣẹ̀ṣe ẹni, egungun ilé ẹni ní ìṣẹ̀ṣe ẹni, orò ilé ẹni ní ìṣẹ̀ṣe ẹni, ìlú ilé ẹni ní ìṣẹ̀ṣe ẹni, ìṣẹ̀ṣe la bá bọ́ ń fẹ́ ká tó ṣàwọn ìṣẹ̀ṣe. Dọ́kọ̀dọ́kọ̀ ọbẹ̀ ní ṣàwẹ̀lẹ̀ ṣàwẹ̀ lẹ́nu. Wọ́n ní kó borí olú, orí olú wọn ni wọn ò fẹ́. Wọ́n ní kó bọ̀rọ̀ àjàlẹ̀ sí ọ̀rọ̀ àjàlẹ̀ sí wọn ní ògbà. Ó ṣe mo ráwo lónìí mo rí kì í. Dẹ́dẹ́rẹ́ àyànga ló ṣàwọ́ dẹ̀dẹ̀rẹ̀ gbóbi ẹ́ o. Dẹ́dẹ́rẹ́ gbà lọ́wọ́ mi ẹlẹ́dàá bá ṣe o. Òbíyàn òbíyàn orógbó rèé o. Ìdarí orógbó náà rèé o. Gbogbo ẹ̀ bá a ṣe o, àyànga ló dọwọ́ ẹ̀. Ó ti yàn orógbó yàn o.
Ọ̀rọ̀ rẹ dayọ̀. Alẹ́lẹ́ tó lẹ́ lónìí tilẹ̀tilẹ̀, òkùnkùn lẹ́tí lẹ́sẹ̀lẹ́sẹ̀. Olúwo mi ìrún wa wá gbé fáfún lónìí o. Ìlú gbé tutù ọ̀nà kiribiti. Ètùtù alékeléke wọn ẹ̀sẹ̀ yalẹ́, olùmọ̀nà ẹ̀sẹ̀ yẹ òkùnkùn, kẹyẹ òkùnkùn má fi lé rẹ̀ ṣe pàdé mọ́ funfun bá ńlá balẹ̀ awo tiẹ̀ o. Kára ó rọ̀ ọ́ o. Ara wuyẹ ti gbẹ́ kí kẹ́ dùbúlẹ̀ kúkú.
Ìkàtúrú pàtúrú adé fún bọ̀kọ̀ bọ̀kọ̀ ń lọ sóde ọjọ́ ẹ̀bà wọn ní ọ̀sẹ̀. Ó gbẹ bọ́m̀bẹ̀ orúbọ, ó gbèrú ó dèrú. Ilẹ̀ ṣàwùkáwù pé.
Ẹ̀ta táwọn èjì ń tọ̀gbẹ̀rì. Ara wúyẹ ti gbẹ́gi, òkìkẹ́ ìdùbúlẹ̀ kókó. Ẹni bá ní kó kú kó kú, ẹ̀rín àjìjà.
Àgìjà gírí.
Àwọn eléyìí ò ní kú kàn.
Gírí àjìjà.
Àjìjà gírí. Ìwọ náà gbé ọlù, gbé kọ́ọ̀lù, bí má bẹ̀rù, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Bí mo dúró, bí mo wúrẹ́, ìrẹ́ mi kàṣẹ ìgbà bí mo bẹ̀rẹ̀, bí mo wúrẹ́, ìrẹ́ mi kàṣẹ bí mo dúró, bí mo wúrẹ́, ìrẹ́ mi kàṣẹ
Ẹ mọ̀ ń gbọ́ ohùn, òun ṣe mí ṣọmọ ẹnìkan.
Ṣọmọ ẹnìkan. Ayé lula nara ekele mama iraka. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, aráyé fúnra. Nara nara iraka. Wèrè lára ìta máa pè é, ará ilé ló mọ̀ ọ́ lámòdì o, àmòdì o. Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu, ó tún buyọ̀ sí. Ó tún buyọ̀ sí. Ayé lula, Ọba ní mi ṣe, odò ọba kún. Irú orin wo la ó kọ sí pẹ̀lú? Lára alula. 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 Pátápátá là á fojú kùnàkùnà ládẹ́tẹ̀ wọ́n. Ojú àfọ̀fọ̀ tán ìjà ló máa ń dà.